Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa ni lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa láyé ọpẹ́ máa máa yọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò tí ẹ máa ń bá wa kálọ lórí ìkànnì aláyọ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa fi comment sílẹ̀, mo kí yín. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa share ètò wa náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà lẹ́yìn nìkan ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹni bá tẹ like náà, tí ẹ jẹ́ kọ́wọ́ ro yín, ọwọ́ ò ní ro gbogbo wa, ọwọ́ wa nǹkan ayọ̀ la máa fi máa ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo wá fi àkókò yìí náà mú kí gbogbo mùsùlùmí wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí kristẹni wípé God bless you. Mo kí oníṣẹ̀ṣe wípé gbogbo àtọ́, gbogbo wa la máa gbó, la máa tọ́ ní agbára ní ọwọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo kí gbogbo free thinker náà wípé a máa ṣe é ṣe fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹni tó tiẹ̀ wà tó sọ pé òkè òun táwà kárí tù ní òun kàn ṣáà táwà kárí tù ṣá tóun fi wà nílé ayé ni. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo yín wípé a ṣe é ṣe fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò aláyọ̀ yìí. Bíbáyìí láti máa ń gbé àgbéyẹ̀wò nǹkan tó máa ṣe wá láǹfààní, òun ló kàn wá. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Mo dúpẹ́ pé Ọlọ́run ṣe mí ní ọmọ Yorùbá. Tábà tiẹ̀ gbọ́ Yorùbá náà délẹ̀délẹ̀ bọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kò síbi tó dé ní gbogbo orílẹ̀-èdè àgbáyé tàbí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó o bá gbọ́rọ̀ Yorùbá ń bẹ̀, tètè mú eré kó máa sá lọ ni. Kò sí bó ṣe lè burú tó, but Ọlọ́run á kà wá yẹ, Ọlọ́run á kà wá mọ́ olóríire nínú àgbáyé náà ni. Ọlárewájú wa kò ní di ọlárẹ̀yìn. Òkè òkè báyìí ni. Àwọn nǹkan wo ló gbé wa tí àwọn atótónu wa tó tiẹ̀ fi ń pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó dẹ̀ jẹ́ wípé a tako èèyàn kankan bó ṣe lè hùn kó mọ? Àwa tá tiẹ̀ wà lórí ìkànnì, àtakò mùsùlùmí, àtakò kìrìsìtẹ́nì, kódà gan àtakò olóṣèlú, bí òun ṣe wípé ṣàgbégbèsí ayé ìrọ̀rùn, tí agbégbèsí ayé ìrọ̀rùn nílùú Nàìjíríà ni mò ń sọ o. Bí UK ṣe wà, bí Amẹ́ríkà ṣe wà, bí Australia, gbogbo ìlú lágbàáyé tó jẹ́ pé wọn ò tó wa, nǹkan tán ní ò tó wa, èèyàn tó wà níbẹ̀ ò tó wa, ọrọ̀ ajé tọ́lọ́run fún wọn kò tó nǹkan tí Ọlọ́run tó ṣe fún wa. But mistake wá pé wọ́n dà wá papọ̀. Ẹ̀ báwo la máa ṣe wá ṣe ṣáà láti fold láti máa wò bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní tí kinní kan ò bá ṣe ṣe kinní kan, á fẹ̀yìn fẹ́ lẹ́yìn, tàbí tíwájú ò bá ṣe lọ, ẹ jẹ́ kí n wo èyí tó bá simple ńbẹ̀, ẹ jẹ́ kí n grab èyí tó bá simple. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí i. Òun ló fà á tá a fi ń wò wípé kí la lè ṣe Ọlọ́run. Tá a dẹ̀ wá rí àwọn bàbá wa tán jáde lọ́tùn lósì, tán gbé ariwo, táwa náà tẹ̀lé wọn wípé lóòótọ́ ni ìyà ń jẹ wá, ń jẹ ìran wa. Ìlú òyìnbó la wà lótìítọ́ láti òdodo, ìyà ò jẹ wá, a yóò bọ́, ebi ò pa wá, but a níran, nílùú ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ nílé làbọ̀ sinmi oko, bó ti wá fẹ́ di wípé ilé ò sí lábọ̀ sinmi oko mọ́. Kò sí guarantee, kò sí sure lórí pé bóyá ilé làbọ̀ sinmi oko. Ṣé báyìí máa máa wò ó náà lélẹ́yìí? Òun làwa kan ṣe dìde wípé àwa ń gbẹnu àwọn millions èèyàn kan láti fi máa sọ̀rọ̀ ni. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Now, ẹ ní ojúwòye, báwo ló ṣe sẹ́ pé àwọn èèyàn ń kú lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n? Kí ló ń pa wọ́n ń bẹ̀ gangan, brother mi àti sister mi? Ìyẹn la ní ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Kí má mú òró lọ sí ilé olówó, kí má dá wa dúró ṣá. Ẹ jẹ́ kí n tún lè tó ṣọ́ọ̀tì mẹ́. Mo kí gbogbo wa wípé a kò bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tí wọ́n bá yé máa ń ṣe, ẹ jẹ́ ká gbọ́ wọlé like, ẹ jẹ́ ká gbọ́ wọlé share button. God bless you. Ibo la máa gbà wọlé lọ́jọ́ títí òní? Torí wípé mi ò ní gbà wá ní àkókò. Nǹkan tí nǹkan ò dojúrú nílẹ̀ Nàìjíríà, nǹkan ti bàjẹ́ pátápátá, nǹkan yẹn ó ti worst. Ẹnu èmi kọ́ lẹ máa ti gbọ́ gbogbo àwọn nǹkan kan tó máa mú wá lọ́jọ́ ọdọ́ àti mọ̀ pé ṣe nǹkan tá a mọ̀ bọ̀. Ó yẹ ká máa gbé, ká máa jọ máa sọ, ká jọ máa gbé yẹ̀wò, ká jọ máa wò ó, ká jọ máa wo bọ́rọ̀ náà bó ṣe ń lọ, báwo ló ṣe ń lọ, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín. Ẹ̀yin tẹ́ bá darapọ̀ mọ́ wa, tẹ́ bá jẹ́ nígbà àkọ́kọ́, ibo lẹ tí ń wọ̀, ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Ṣé Kútọ̀nù ni? Ṣé Jamaica ni? Ṣé Senegal ni? Ṣé Côte d'Ivoire ni? Ṣé South Africa ni? Ṣé Amẹ́ríkà ni? Ṣé London ni? Ṣé Germany ni? Ṣé Italy ni? Ṣé Jẹ̀bú ni? Ẹ̀yin tèmi, ẹ̀yin ti Jẹ̀bú, ẹ̀wẹ̀ so ẹ̀wọ̀n ọmọ alárẹ̀ á dá fún wa, kò ní yẹ̀lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Now, àwọn tó ké bọ́ síta wípé ah, ọ̀rọ̀ yìí mà ti fẹ́ mú ẹ̀mí lọ, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ lẹ́nu wọn. Ó dàbí pé ibi tá a máa gbà wọlé ẹ̀, but ẹ̀yin tẹ́ mo bá ṣe máa ń ṣe àwọn nǹkan yìí wà lọ́wọ́ iwájú, a máa gbé láti ọwọ́ ìbẹ̀rẹ̀ pẹpẹ nípò. Mi ò ní gbà wá lákòókò. Ẹ̀yin tẹ́ máa ní mo ti sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ti pọ̀ jù, ó dàbí pé Ọlọ́run á ṣe data fún gbogbo wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, a fi ń pass time náà ni, ẹ understand sí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń pè mí, oh sorry, ẹ̀yin tẹ́ text mi. Mo rí text bíi mẹ́ta ní last week, mo rí bíi méjì ní week tá ẹ̀ṣẹ̀ mú yìí. Ọlọ́run á bá mi túnlé àtọ̀nà yín ṣe. Mo appreciate, God bless you. Ẹ̀yin tí appreciate mi, Ọlọ́run máa appreciate ẹ̀yin náà. Yà torí èmi ò mọ nǹkan tèmi ń sọ, tẹ wá fi appreciate mi by text wípé program mi, but mo dúpẹ́ lọ́wọ́ yín, inú mi dùn. Yes, àwọn èèyàn bíi tiyín, ẹ máa ń jẹ́ kí kéèyàn tún kíṣẹ́ yẹn kó wùyàn láti ṣe dáadáa. Ẹ understand nǹkan tí mò ń sọ, torí ẹ mọ rírì ni kéèyàn tó jókòó, kéèyàn tó ṣiṣẹ́, kéèyàn tó gbọ́ sílé, kéèyàn tó gbọ́ tó gbogbo ẹ̀, kó tó wá tó program papọ̀ jọ wípé òkè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí nǹkan báyìí tó ń ṣe aládàjẹ, táwọn kan tó wá mọ rírì ẹ̀. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àti ẹ̀yin tó wà nínú yín náà tẹ́ ẹ̀ ń bá wa ká lọ lórí ètò, tẹ́ appreciate, Ọlọ́run appreciate ẹ̀yin náà. God bless you, one love. Ẹ ṣé gan ni. Now, ẹ jẹ́ ká gba bíbá ẹ wọlé ní kíákíá.
Àrọ́jà tàrí kankan ṣe. Bàbá àdákẹ́ tí nǹkan yìí ṣe o. Torí tí bá ní kí n sọ òbí náà, kí n sọ nǹkan tó wà nínú mi kò bọ́ sí o. Ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ ṣe nǹkan yìí kó ní ìsì o. Torí pé bá ṣe wà yìí, adídàrọ̀ àrọ́jà tàrí kankan ṣe.
Tọkọ mi ti ń tajà kí la
Adẹ̀ fọ àfọkàntẹ̀ wọn láṣẹ dìbò fún wọn o. Àfọkàntẹ̀ wọn láyé dìbò fún wọn o.
Ó wà láyé gèmú.
Kò wáyé kó rí kò wáyé kó níbẹ̀ kó máa ṣe irú nǹkan tó ń ṣe kó máa ṣe fún wa.
Pẹ̀lú ọmọ bíi márùn-ún, kí la fẹ́ ṣe, kí la fẹ́ jẹ?
Láì 1,000 naira.
Àná
Láì sí kankan 1,000 ṣé wàá bọ̀ sí ẹ̀ tó bímọ mẹ́fà, kí ló ka òjìrí kan mélòó fẹ́ jẹ? Kí mi ò ní nǹkan méjì mo fẹ́ sọ, kí wọ́n jọ kán ṣàánú fún wa, kán jọ kán ṣàánú wa ni mi ní ọ̀kan tí mo fẹ́ sọ o. Torí bó ṣe wà yìí, afọkàntẹ̀ wọn láyé dìbò fún wọn, afọkànlé wọn ni. Ẹjọ wọn yíbò táwa dìbò fún, ṣé wọn tí wọn hàn jàre wa báyìí? Yíbò tá dìbò fún, ṣé wọn jàre wa?
Ọ̀la wa jẹ́ mọ́ wa
Ẹ jọ máa kí lẹ rí sí? Ẹni wọ́n ti ọ̀dọ̀ yín wọ́n ti.
Wọ́n ti ibi àìlè ojú èrè mi ti ń tajà, ọkọ mi wà láyé gèmú tọrọ jù. Ìgbà tí àná tí mo wá sí ibà tán pè mí, mo sọ pé wọ́n ti sí ibà, wọ́n ní àwọn ò lè dọ́dọ̀ àwọn. Bàtọ́ náà dé ṣọ́ọ̀bù láàárọ̀ lọ́n pè mí pé wọ́n ti tì í. Owó ta ní sí àti fún ọmọ lọ sí skul, ṣé tán bá dé tá a pàtẹ, táwọn náà pàtẹ, kí ni kàn jẹ? Anóbìnrin anọkùnrin, ṣé kàn máa lọ ṣaṣẹ́wó ni?
Ṣaṣẹ́wó ni.
Kán ṣàánú wa, àná náà méjì.
Àná náà mi o.
Ibà láti jẹ láti mọ ọ̀pọ̀ nù wa dẹ̀rẹ́ lomi ò nà kọ ó pọ̀ nù wa. Ẹlòmíì tí ò bá dé ọjà ní àárọ̀ yìí kó ta ọjà, kò lè rówó mú lọ sílé débi pé àwọn ọmọ máa jẹun ní ọjọ́ kejì. So eléyìí tó ṣe fún wa yìí sí àwọn ìgbà tó máa tú wálẹ̀, kí wàá ní ká ṣe? Ṣé ká lọ tọrọ bárà ni?
Wọ́n ṣàánú fún wa o.
Kò dẹ̀ sí management. Ẹ̀ lè mú 1,000 dání kẹ́ni ẹ fẹ́ fi manage. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá mú 1,000 dání, ẹ ra rice, ẹ ra ta. Nísìnyí, 1,000 dìríkà rice ni. Gáàsì tẹ́ fẹ́ fi sè ń kọ́ bẹ́ẹ̀ ni ẹ fẹ́ rèédú, kò ṣeé manage. A dẹ̀ máa fi nǹkan kan jẹ́ àbá máa da rice nìkan sórí iná, kó jẹ́ pé a fẹ́ da ata sínú ata tiwọn. Kọ́ ṣàánú wa, ní nǹkan kan tà lè ṣe, kọ́ ṣàánú wa.
Bàbá ni o.
Torí Ó tọ̀rọ̀ ni.
Ibi ni mo dúró sí, mo kó palẹ̀ dání báyìí. Àwa ló kàn, àwa ló kàn. Ṣé ohun tó wá kàn wá rè? Ṣé ibi ló fẹ́ kàn wá ní? Kọ́ máa yẹ kébi kàn wá, nǹkan yìí pọ̀ jù wá lọ. Ọlọ́run ò jẹ́ kó pọ̀ jù wá lọ ni, ó pọ̀ jù o.
Láàárọ̀ ìgbà tí mò ń bọ̀, àwọn
A nígbàgbọ́ lórí wọn ni. Ẹ wá wo gbogbo àwọn Yíbò tó máa kọjá máa ní àṣebẹ́yìn Yorùbá, ṣèbẹ́yìn ló ẹ̀yin ló kàn.
Kẹtẹ wá wà ní mọ́tò.
Kán jọ, kán ṣàánú fún wa, kán jọ, kò sí nǹkan méjì tá.
Wọ́n fáwọn tí ẹ dìbò fún láǹfààní láti máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún wọn táǹfààní tá àdìbò fún wọn fún wọn láǹfààní. Yíbò kan wà tí wọ́n rajà lọ́jà ní àṣà ní ṣe báwọn bọ̀dá yín ni, ẹ̀yin ló kàn, lóòótọ́ ó kàn wá.
Ọdún tí ń súnmọ́ tòsí sí i.
Ẹ jọ̀ọ́, kán ṣàánú wa. Mí ní nǹkan méjì tí mo fẹ́ sọ ṣẹ́ lọ́rọ̀ oúnjẹ, lórí àwọn ọmọ, lórí àwọn gan. Kán jọ, kán ṣàánú wa. Oúnjẹ yìí, oúnjẹ ó fi jẹ́ àní jẹun mọ́ ni. Mo fẹ́ ra sẹ̀mó tí mo rà last, ₦4,000 ni mo rà 5 kg. Mo máa rà ń jẹta ₦5,500. Ah, kí ló dé? Mo lọ ra Close Up ní last week, ₦27,500. Ìgbà tí mo rà lọ́jọ́ Friday, ó jẹ́ 30,000, wọ́n fún mi ní ₦200.
Kó gbélé, ṣé kí n para mi ni? Ó ní kò lè yó.
Ṣé mo ṣáà sọ fún ìgbà tí mo ń bọ̀.
Àwa mẹ́ta.
President mo lọ àńjọ sáyidé náà bákan náà, wọ́n fi 7,000 àlẹ́ lọ president pálí kan lẹ́ẹ̀kan ṣoṣo lórí ọjà. Kí ló dé? Ní tí mo ṣáà ń tọ́nu pé bàbá Tinubu ni mò ń sọ lórí ọ̀rọ̀ wọn o, torí ọ̀rọ̀ wọn níyà ọjà, mo dìbò mọ́ ọ̀nà pálẹ̀ báyìí. Kí ló dé? Ṣé bí kò lè yẹ wà láyé ìdìbò fún wọn? Kọ́ ṣàánú fún wa náà, kọ́ jọ, kọ́ ṣàánú fún wa, kọ́ wò wá ṣe o. Nǹkan yìí pọ̀ jẹ̀mí wa.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin àwọn ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò ipa kú bójú ọjọ́ ṣe rí. Mi ò fi wọ́n ṣe yẹ̀yẹ́ o, bọ̀ ẹ̀rín ló ń pa mí o, kò yé yín sìn. Àti rí nǹkan kan o, àwọn nǹkan kan sì ń bọ̀ o, àti rí nǹkan kan. Nǹkan tó dẹ̀ jẹ́ wípé kò funny, nǹkan tó pààyàn lẹ́kún ni, nǹkan tó pààyàn lẹ́kún ni, yeah, nǹkan tó pààyàn lẹ́kún ni, kò funny, kò funny rárá. But ẹ jẹ́ ká máa continue, ẹ jẹ́ ká continue, ká máa gbọ́ lọ. Tó gbé mi kí n tó gbé mi wọlé, kò funny rárá. Nǹkan tó gbomijé lójú èèyàn, ìkan tiẹ̀ wà tó jẹ́ pé máa gbé wá, a máa jọ wò ó náà ni, a jọ wò ó náà ni.
Ọlọ́run ni ò sì máa lù wá wá pọ́n kọ̀ọ̀kan o. Kọ́ ṣàánú wa o, kọ́ jọ o. Yorùbá ni wọ́n fọkàn tẹ̀ wọ́n ni o.
Ojú òye náà ní ṣọ́ọ̀ṣì.
Inú ojú òye náà lẹ wà yìí, ibẹ̀ náà ní ṣọ́ọ̀bù wa. Ibi tá a wà yìí náà ní ṣọ́ọ̀bù wa wà. Ibi tá a wà yìí ní ṣọ́ọ̀bù wa wà. Kó ń ṣàánú àwa mẹ̀kúnnù, kó ń ṣàánú, kó tiẹ̀ máa rántí ní ìṣẹ́jú kan, kó máa rántí, kó máa rántí wa ní ìṣẹ́jú kan. Ẹ kí wọ́n máa gbẹ èrò àwọn mẹ̀kúnnù mọ́ èrò títí wọn náà. Kó má jẹ́ pé àwa nìkan, àwa nìkan, àwa nìkan, àwa nìkan, àwa nìkan, kò dáa. Àwa nìkan, àwa. Many of people ló ti kú, àwọn èèyàn ti kú, olóyún ti kú, ẹni tí olóyún ti kú, ẹni tí òun jẹjẹ ti kú, ọmọ kékeré ti kú.
Ṣe gbọ́ báyìí? And it's true, òótọ́ ni. Èèyàn ti torí ₦2,000 kú torí ọ̀rọ̀ NGO tèmi wà tí mò ń ṣe lórí ọ̀rọ̀ charity. Mo mọ nǹkan tí mò ń sọ, brother, my sister mi, mo mọ nǹkan tí mò ń sọ. Lórí 5,000, àwọn ẹlòmíín ní ìdí oògùn, ẹlòmíín fẹ́ ṣe operation, owó kù 10,000, ₦10,000. Ẹ jẹ́ kí n sáré gbé story kan wọlé live and direct. Èmi ní èèyàn kan sọ fún mi. Mo sọ fún yín pé tí n bá lọ sí Nàìjíríà, mo máa ń dé hospital. Mi ò lọ, mi lẹ́ni, mi ò mọ̀ọ̀yàn rí. Mo lọ kí àwọn tí mi ò lẹ́bí ń bẹ̀. Mo lọ ń kí àwọn tí mi ò mọ̀ rí láti lè yọjú sí wọn ni. Mo ti sọ case máa yẹn ní, mo ti sọ case máa yẹn lórí program mi rí.
Ẹ jẹ́ kí n sáré tún sọ. Ìgbà tá a dé ward tán mú wa lọ, because ẹ bá débẹ̀, wọ́n máa béèrè pé ward wo, àwọn wards wo lẹ fẹ́ láti ṣètọrẹ àánú yẹn fún, ṣe understand sí? But mo máa ń sábà choose àwọn ọmọ kéékèèké, ẹ understand, àtàgbàlagbà. Àwọn nǹkan tí máa ń ṣe, ẹ mọ̀, oríṣiríṣi ló wà, ẹ understand, ward by ward. Àwọn accident, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó wà lóríṣiríṣi. Ẹni tó ṣẹ̀ bímọ, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó wà. But bí méjì tèmi máa ń sábà choose nìyẹn náà wá mú wa lọ. But nurse kan wá ń bẹ̀ mí pé kí n jọ, kí n torí Ọlọ́run, kí n wá lọ yọjú sí bàbá kan. Àwọn bàbá méjì náà wà ń bẹ̀ yẹn, wọ́n fi wọ́n sí special room, but special room náà kò yàtọ̀ sílé ìdọ̀tí bí tán kó dọ̀tí wọ́n ṣàkó wọn. Kí ló dé ṣe táwọn fi sí? It just like a house arrest, prison náà wà. It's a special room, a lè pé bẹ́ẹ̀. Now, ìgbà tí máa wá débẹ̀, mo kàn ń wò wípé kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ nǹkan tó ń ṣe bàbá yẹn fún mi, mo wá wò wípé kí ló ń ṣẹlẹ̀ ní ibí báyìí. Èmi, àwọn méjì wọ́n tẹ̀lé mi lọ. Ẹ mọ̀ pé tó bá dé Nàìjíríà, ò lè dárìn pẹ̀lú nurse àti the other what, kí lórúkọ social worker, yeah, the other social worker tó tẹ̀lé wa lọ, because wọ́n máa mú wa, wọ́n máa tẹ̀lé wa lọ sí gbogbo hospital yẹn. Ẹ̀ sorry, ward by ward ní tó bá ti list àwọn orúkọ àti oye tó ń jẹ yẹn. Ẹlòmíràn lè jẹ́ 4 5, ẹlòmíràn lè jẹ́ 10,000, ẹlòmíràn lè jẹ́ kíní kan. Tó bá ti list, àwọn fẹ́ mú yín lọ sí ward yẹn pé kẹ́ lè rí nǹkan tẹ́ san owó ẹ̀, káwọn náà dẹ̀ lè rí yín, wọ́n dẹ̀ lè mọ̀ wípé àwọn ti gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀, tí wọ́n máa sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn tó dúró yìí, charity organization báyìí báyìí ni wọ́n, orúkọ wọn báyìí báyìí, owó tó jẹ tó ti torí ẹ̀ wá bí, wọ́n ti san owó yìí, á dẹ̀ ní. Mo ẹlòmíì á máa sunkún lórí ipò báwo san 5,500, á máa sunkún, mi ò ní lè sáré kó no, kò ní ìdí kẹ́mi kọ́ wọn ní àwa èèyàn là ń da àwa èèyàn. Èmi kọ́, mo rán mi wá ní èmi gan mọ àwọn ẹlòmíì kan tó fowó sínú account, ẹ understand? Mo èmi kọ́ ni mo ní. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ọlọ́run, ká dẹ̀ dúpẹ́ pé wẹ́ àwa kan wà dìde, àdúpẹ́ lọ́dọ̀ lọ. Kí wọ́n fẹ́ sọ́bẹ̀ nípa wá mi débẹ̀, òun yẹn pọ̀, òun tí wọ́n sọ ẹ̀pọ̀ máa bèrè lọ́wọ́ náà sí kí ló ṣẹlẹ̀ mọ́ ẹ pé sí toilet tàbí nǹkan kan wá nínú wípé àwọn daddy tó wà ń bẹ, wípé àwọn daddy kejì wọn, wípé àwọn ẹsẹ̀ wọn lóòrùn. Kí ló dé? Àwọn ẹgbẹ́ ìgbà tó máa ṣe fún mi lọ́wọ́ kan ṣáá ní tetanus ti wọ ẹsẹ̀ yẹn. Àwọn family wọn lọ gbé wọn wá síbẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ṣe treatment fún wọn. Wọ́n dẹ̀ sọ pé ẹsẹ̀ yẹn pẹ́ pé wọ́n máa gé, wípé káwọn ọmọ kan tún lọ wá owó tó máa fi gé ẹsẹ̀ yẹn. At the end of the day, bí gbogbo àwọn ọmọ family wọn sá lọ, ìyẹn kàn fi bàbá lẹ̀ nìkan bẹ̀ because wọn lówó yẹn. Ìgbà owó tán fún wọn tán fi gba treatment, tán fi wá rí wípé okay, treatment ò lè wọ ẹsẹ̀ yìí máa antibiotics tó yẹ kán lò, wọn ò lè san kíní kan kíní kan. Wọ́n fi bàbá yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ́ brother mi àti sister mi tí ẹ máa gbọ́rọ̀ yìí, mo fi gbogbo ẹlẹ́dàá yín, ọjọ́ tó máa gbé mi dìde, ilẹ̀ tí máa wọ̀ sọ fi búra fún yín. Mi ò wo Yorùbá film, mi ò wo English, mi ò wo American film, fúnra mi ni mo rí nǹkan tí mo sọ fún yín. Wọ́n fi bàbá yẹn sílẹ̀ tí àwọn ọmọ ẹ̀gbọ́n ti sá lọ ní àwọn ẹbí ẹ̀ ti sá lọ torí pé wọn ò rí owó. Ó yẹ wá sọ fún mi, ṣé àwọn èèyàn kú? Wọ́n máa ń sọ pé àwọn èèyàn kú ní Ojúwòye tàbí bọ́lá pè ní Ojúwòye náà lọ́ pé Ojúwòye ní Mushin. Tó bá tó báwọn èèyàn jẹ́ pé àwọn ló rí àwọn ló rí, àwọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ wípé alágbájá gbé lọ sí hospital, ọkọ ẹ̀ ti sá lọ lé torí pé ọmọ pé 10,000 ní òun wà ló ṣe kù, torí pé ìyá yẹn ó gbé lọ sí kinní kan, òun wà ló ṣe kù. Ẹ lè gbé pọ́n nílò míì kú sórí títì 3 days, 4 days, tó tẹ̀ ń di wípé bóyá ọdún nìkan kan ni, bóyá nǹkan kékeré ló ṣe, bóyá kò gbọ́ràn ní mọ́tò, bóyá tàtà, àwọn èèyàn tó máa sá lọ ni, àwọn èèyàn máa sá lọ ni. Ẹnu wọn la ti ń gbẹ pé àwọn kí ló ń fà táwọn èèyàn fi ń kú? Ṣèjọba rí wọn? Ṣèjọba rí wa? Ṣé ìjọba rí wa? Nígbà tá à ń sọ wípé ẹ jẹ́ ká kẹ́nu papọ̀, ní bàbá wa kọ́ ló máa ṣe, káwa náà tiẹ̀ try kó tiẹ̀ wá padà wá wọlé bò, kóun náà wá máa rí wípé àwọn ọmọ Yorùbá, ìyà ti jẹ wọ́n kọjá bẹ́ẹ̀ ọ̀bọ. Àwa tá a dìde wípé àníkéjì, a máa sọ fún wọn wípé à ń lọ, ẹ sọ fún wọn wípé à ń lọ. Àwa tá a dìde ọ̀pọ̀ pẹ́lẹ́ tẹ́lẹ̀ ṣe ni wà tẹ́lẹ̀ ṣe ọkàn bí wàá ṣe kí níbà òun ló délẹ̀ yìí o, Òun ló délẹ̀ tó lọ́mọdé ń kú, àgbà ń kú, ọmọdé ń kú, obìnrin ń kú, onílé ń kú, àlejò ń kú, gbogbo ẹ̀ ń kú, àwọn ọ̀rọ̀ jẹjẹ. Mo tún gbé kan bọ́ ń sìn yìí o, ẹ jẹ́ ká, ẹ má bínú sí mi, ẹ má bínú. I just have to come in. Yeah? Tá a bá gbé program báyìí, tá a bá ń play àwọn fídíò báyìí, ṣe understand? Mo kàn ní láti come in nínú ẹ̀ because àwọn ẹlòmíì máa ń wí pé bóyá wasting of time. Ó lè jẹ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì, but it's not wasting of time. For example, ṣe wo nǹkan tèmi náà sọ tí mo fi tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé mo lè fi sọ sí nǹkan tó máa ń jẹ́ kí kó kún dáadáa nìyẹn. Ṣe understand? Àkànní máa lọ tòlòlòlò torí ẹ̀ láì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. God bless you, one love. Ẹ jẹ́ ká continue.
Àgbàlagbà ti kú, ọ̀dọ́ ti kú, kí ló dé? Lórí àìlówó ni. Ṣẹ́ni tọ́mọ ẹ bá sick, tí ó bá owó gbọ́mọ lọ, tẹ́ bá general hospital sí, bẹ́ẹ̀ owó kólẹ̀, wọn lè attend sí yín. Kí ni mí ní general hospital? Tẹ́ bá dé general, tẹ́ bá owó kólẹ̀, wọn ní attend sí yín. Ṣẹ́ni tí ó bá lówó general débi débi pé ó fẹ́ lówó private kò ẹ́.
Ṣe rí pé mo sọ? Ṣe rí pé mo sọ? General náà ni o. Tẹ bá mọ̀ pé wọ́n arrest àwọn èèyàn ní hospital, go to Ìṣàgámù, Ọlábísí Ọ̀nàbànjọ University General Hospital ní Ṣàgámù. Tó o bá bá bẹ́ẹ̀, nọ́mbà mi wà níbí báyìí, pè mí lójú gbogbo ayé kó fọwọ́ rẹ̀ mí mú ipa ẹ̀jẹ̀ parọ́ tó tó yìí. Most kìíní charity ti máa play kíní, most charity ti máa play níbí báyìí, most video tí mo ṣe ń bẹ̀, General Hospital ọ̀nà Ọlábísí Ọ̀nàbànjọ ní Ṣàgámù, ó ní most nínú àwọn kíní jingle kíní charity mi. Ẹ tún lọ sí Abẹ́òkúta, ẹ lọ sí Abẹ́òkúta, lẹ máa fi mọ̀ wípé ó wà nínú general hospital nínú àwọn ìlú yìí. Ẹ jẹ́ ká ìmáa bá lọ fún pé play kíní jingle yìí. Ẹ máa wo àwọn kíní jingle yìí, kẹ́ máa wo dáadáa. Ibi tí mo wà ń bẹ̀ kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ní àwọn ọ̀fi.
Kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Ara ni àwọn èèyàn o.
Ẹ yí sí daddy kẹgbọ́n nǹkan tó ń sọ.
Tí o bá fẹ́ ra oúnjẹ, bá mú 1,000 dání, wọlé tẹ́lẹ̀, ó bá jẹun àárọ̀, ó lè jẹ́ kó yó. Oúnjẹ 1,000, wọ́n tẹ́lẹ̀ jìríkà kan 1,000. Ẹ wo, ẹ wo, kó sì lọ ẹ bá pẹ́ kò tí o sì wo alẹ́kùtà mọ́ wọn, wọ́n ti kà má dìbò fún wọn mọ́, kọ́ gbàgbé ẹ̀.
Ẹ̀yọ̀, kí lórúkọ yín, bàbá?
Má béèrè orúkọ mi, kí ló fẹ́ forúkọ mi ṣe?
Bọ̀ ṣùgbọ́n inú ojú ìrọ̀lẹ́ iná gbé.
Béèrè orúkọ mi, fi mí lẹ̀, inú ojú ẹ̀ mo wà.
Kọ́ bá aṣọ́jà, kọ́ bá aṣọ́jà ní kókó.
Ẹ wo, fi mí lẹ̀.
Wọ́n bá wa sọ́jà ní. Ẹ wo, ẹ wo gbogbo àyíká àti ìgbálẹ̀ láàárọ̀.
Ká má jẹun mọ́.
Ọjọ́ wo
Kọ́kù ti pa, ká má jẹun mọ́.
Sọ́jà wa, sọ́jà dọ̀tí.
Báwọn jẹ wọn yó.
Àbọ̀ fi ṣèkà fún wa.
Ṣọ̀pọ̀nà apá wọn ni.
Ẹ wo gbogbo ojúwòye.
Wà lọ́kàn yàrá kó máa fẹ́ pọ̀ Nàìjíríà fọ́bọ̀ ẹ̀mí fọ̀ mẹ̀kúnnù, kò fẹ́ pọ̀ wá, Kò fẹ́ pọ̀ wá, wàhálà Àwa lọ́kàn ẹ ò pọ́ máa fẹ́ pọ̀ mẹ̀kúnnù ni.
jẹ́ ni. Ebi ń pa wá. Kọ́ o.
Kò fẹ́ pọ̀ wá o, kò fẹ́ pọ̀ wá. Ojoojúmọ́ náà ti gbogbo ọjà, wọ́n tún ti tójú wòye sí. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ká má jẹun?
Ẹ ṣàánú wa o.
Ọlọ́run nìkan ló máa gbè wá níjà. A lè máa ké pé ó lè máa gbè wá níjà. Ìbínú Ọlọ́run máa dé. Ẹ má yẹ kí ìbínú Ọlọ́run dé bá wọn.
Ṣé ti gbọ́ báyìí? Ìbínú Ọlọ́run máa dé. Èyí tó wà nílẹ̀ gan, ṣé lè gan ti ju ìbínú Ọlọ́run gan lọ? Ìbínú àwọn ọmọ èèyàn gan ti ń dé. Ìbínú àwọn èèyàn gan ti kúrò ní ìbínú Ọlọ́run gan tó lọ́lọ́run gan tọwọ́ lẹ́rọ́, ó kàn jẹ́ ń wò ní. Because ìlú wa ló yẹ kó dájú Saudi Arabia lọ, torí Saudi Arabia ò kò gbàdúrà tó Nàìjíríà. Mo fọwọ́ ẹ̀ sọ àyà ni. Israel tó ń gbàdúrà sí pé God of Israel ọ̀ gbàdúrà tó ọmọ Nàìjíríà. Ká má ní ọmọ Nàìjíríà, ká kàn sọ wípé ilẹ̀ Yorùbá nìkan, Saudi ò gbàdúrà tó ọmọ Yorùbá nìkan. Ìyẹn lè máa mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀ gan, ó kàn jẹ́ fọwọ́ lẹ́rán tó ń wò mí. Ẹ lè máa ní tọ́lọ́run fi ń wò sí yàn, mò ń gbé bọ̀.
O gẹ́gẹ́ tètè yí ọkọ̀ yín padà sáwọn mẹ̀kúnnù. Bí ò sáwà kò sẹ́yìn, bí ò sí àwa mẹ̀kúnnù kò sẹ́yìn. Ẹ má yẹ kí ìbínú Ọlọ́run dé o. Èdè yìí fi yín padà. Ara ni àwọn èèyàn, ojoojúmọ́ làwọn èèyàn ṣe ń kú. Kò dá o, kò dá o. Ẹ ṣàánú mẹ̀kúnnù o, ẹ ṣàánú mẹ̀kúnnù o, ẹ ṣàánú mẹ̀kúnnù o.
Náà máa wá máa pariwo wa. Ojoojúmọ́ la máa ń sanwó wọlé, ẹ jẹ́ ká rówó san. Bá a bá dé bíbá ẹ̀, àwọn ọmọ wo ìjọ bẹ́ẹ̀ mi tẹ̀ ṣe wáyé, opó ni mímì lọ́kọ. Wọ́n dá bí pé wọ́n fara ní mí ni, torí nígbà tí wọ́n sọ lánàá báyìí, wọ́n ṣe ni mo ń tọ̀ sára lẹni tó ń yàgbẹ́ ń yàgbẹ́ ní lẹ́ẹ̀mẹ́ta ni wọ́n yàgbẹ́ lánàá. Lásàlátù, kí ló dé? Kí ló dé? Ìnira ìpọ̀jù kan, ṣàánú wa. Tó wá ń ti ọjà, tó ń ti ọjà kódà báyìí, owó school wọn, gbogbo ẹ̀ wọn kò ṣiṣẹ́, kò
sí. Lára ni wọn fẹ́ fọ̀ wọ́n ní wá lára ni. Látijọ́ táláyé ti dáyọ̀ ọtí ọjà.
Táwọn dẹ̀ fẹ́ wọlé
ọ̀dẹ̀ ní àwọn olóko, àwọn olóko ò rí nǹkan kan ṣe. Kọ́ máa fara ni wá, ọ̀n ṣe fún wa, kó tún yé ni wá lára. Ọmọ òṣè òjẹ ni wá. Èyí tún tó wà lọ́wọ́ kó yé ni wá lára. Ẹni tó kàn ẹlòmíì ò tí mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀ yìí, kó yé ni wá lára.
A máa jẹun bá bá dé bí àwọn ọmọ wa ò jẹun, àwa náà ò jẹun, owó school wọn. Ọ̀rọ̀ ọmọ mi kan sì wọ́n ti lé wálé láti school, mo ní kó lọ jókòó.
Ọkàn wa ti balẹ̀ lórí àwa lọ́kàn.
Ẹ ṣàánú wa.
Àwọn ọmọ máa padà ṣe báyìí fún wa. Ọkàn wa balẹ̀ lórí àwa lọ́kàn nítorí pé wọ́n jẹ́ Yorùbá, a dẹ̀ dìbò fún èdè wa. Kò yẹ kán ṣe wá bẹ́ẹ̀ yẹn. Tó bá tẹ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ ni kò bẹ́ẹ̀ ni, torí pé wọ́n jẹ́ Yorùbá, ọkàn wa dẹ̀ balẹ̀ wípé lẹ́yìn Ọlọ́run, a nígbàgbọ́ nínú wọn wípé he can do it. A nígbàgbọ́ pé bàbá Tinubu ó lè ṣe dáadáa, ṣùgbọ́n ara ní wa o. Owó school ọmọ àlè san tansu ni ẹ.
Àmọ́ ẹ tiẹ̀ ní sùúrù, ẹ dúró fún bàbá yín. Ẹ bàbá ò tí ì lo èyí ẹ̀ àǹkíní ìdẹ́ ló ti bàjẹ́ ń sìn lóye 50 years ago. Kí Barrister kọ́lọ́run fọ̀run kẹwọn kó tó kú, báyìí làwọn wúrà tó kọ́ àwọn ti kú láti 40s, 30s, 20 years ago. Gbogbo wọn ti kọrin ìlú òda, kíní kan gbówó lórí, kíní kan kíní kan worst sí lójoojúmọ́ ni. Kò kúkú ṣe pé bàbá lè pẹ̀ lára àwọn tó bàbá náà ṣe nǹkan tó lè ṣe nígbà tó wà ní Lagos State, tóun náà jẹ́ governor. Bọ̀ kí ni reason táwa fi sọ wípé ẹ jẹ́ ká ya ẹ̀yin tẹ́ wà lójúwòye ojúwòye, Ọlọ́run á jẹ́ kí fídíò yìí kó rìn kó kàn yín, so that ẹ lè mọ̀, ẹ lè máa túbọ̀ máa ṣe tó bá dìgbà ìbò ẹ yálà tó bá wù wọ́n kó mú èèyàn báyìí kó lọ gbé sórí ìjókòó wọn bẹ̀ orí jẹ́ ní White House. Àwọn èèyàn wa mọ̀ pé wọn ò dìbò fún wọn, because ẹ dìbò, ẹ dìbò, wọ́n máa wọlé. Òun náà ló yọ ọ́ lẹ̀ yìí, because àwa ti mọ̀ wípé ó ti bàjẹ́, Nàìjíríà ti wọlẹ̀ kó tó di pé bàbá débẹ̀. Bàbá dẹ̀ rèé, àwọn fẹ́ lọ try agbára wọn ni, àti pé bàbá fẹ́ lọ register orúkọ ẹ̀ ní fún àwọn family ẹ̀ wípé èmi náà jẹ́ president. Wàhálà mi ò já sásán látìgbà tí mo ti ń ṣòṣèlú. Ó jẹ́ ṣẹlẹ̀ fún àwọn ọmọ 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 tó ń bọ̀ ni. Kò yẹ yín sìn. Nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ gbogbo ọgbọ́n nìyẹn. Bàbá ò fi bẹ́ẹ̀ náà tààrà náà lọ bẹ̀ torí ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo nǹkan tí bàbá bá ṣe, glory tí bàbá ni bàbá ń wá. Gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀yin tí ẹ lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ẹ dìbò, àwa lè nìkan gbé anything sílẹ̀ pé káwa fi ṣe pé wípé a dìbò. Àwa ò dẹ̀ campaign, a dẹ̀ rán èèyàn ló kó lọ dìbò. Ó gba ẹnu tán lọ́dọ̀ títí wa láti lè sọ, a lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà torí pé Ọlọ́run ti fi nǹkan tó ń bọ̀, ó ti fi wọ̀n wá. Tí ẹ bá tiẹ̀ wá rí gàrí mú ń sìn, ẹ máa ní sùúrù ni ẹ máa lè fi sọ pé ẹ dìbò. Àwa ilé ẹjẹ má dìbò, ẹ̀yin tí wọ́n dìbò ń tẹ́ ní sùúrù fún bàbá ni o. Ẹni tó bá ti ṣọ́ọ̀bù ẹ̀ kó ṣe sùúrù, bóyá bíi 2-3 years tó bá máa fi wọlé, ẹ máa rí pé tí 4 years bàbá bá fẹ́ pé, ẹ máa ráwọn ìgbà ẹ máa ráwọn iṣẹ́ tó ń ṣe. Àmọ́ tí wọ́n ti lọ sí Saudi Arabia, wọ́n ti lọ sí Dubai Emirates, wọ́n ti lọ, wọ́n máa lọ sí Amẹ́ríkà fún yín, wọ́n á lọ sí Germany fún yín. Bó kí ṣe yẹn tó yọjú, wọ́n lè máa gbà wọ́n ní bóyá bíi 3.5 years. Bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ campaign fún 8 years, ẹ máa rí àwọn iṣẹ́ yìí. Ṣe tó wá wá wọlé ẹlẹ́ẹ̀kejì tán, ẹ rí gbogbo iṣẹ́ yẹn gbọ̀ngàn. Ọlọ́run má jẹ́ kó jẹ́ nínú sàárè ìjọ, Ọlọ́run jẹ́ àrí nínú sàárè ìjọ. Torí ẹ ti wọ one chance, a ti sọ wípé ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ kẹ́nu wá kò ká máa sọ wípé àní kí à ń ṣe èdè kan náà, à ń ṣe àṣà kan náà, à sí bẹ́ẹ̀ nígbà tó ń sọ púpọ̀ wípé A lè pàtàn Nàìjíríà, ìwọ ilé pàtàn ilẹ̀ Yorùbá. Kódà kan máa gbé Ọ̀ṣun fún Àjàyí, kán máa ìdápọ̀ mọ́ra wọn bọ́ ilé pàtàn ara wa tó jẹ́ pàjẹ́ ń dọ̀gídé. Nǹkan kan ṣáà máa ṣe nǹkan kan ṣá bá àpàdé ní ọ̀dọ̀ wípé Ọbàtálá, à pàdé wípé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà, bá àpàdé lọ́dọ̀ Ọ̀rúnmìlà, à pàdé lọ́dọ̀ Odùduwà. Nǹkan bí mẹ́ta yẹn ṣá, àìdá kan ló wá láti ibì kan, kò wá láti ibì kan, kìnní kan kìnní kan. A ṣáà máa pàdé, a máa mọ̀ wípé ọmọ káàárọ̀ oòjíire òun jọ ni wá. Ọmọ Nàìjíríà lè pàtó ẹ̀ because à ń ṣe nǹkan kan náà. Ọjọ́ kan ní Nàìjíríà bẹ̀rẹ̀, ọjọ́ kan náà la máa bẹ̀rẹ̀ wípé àná ti tó gé, àláwà gan ò ṣe mọ́. A fọ́ Nàìjíríà, kò possible ká fọ́ Nàìjíríà because Nàìjíríà náà máa dá dúró. Àwọn kan náà ní Nàìjíríà, ará Nàìjíríà làwa jẹ́. Àwọn kan máa di àwọn ọmọ Ìgbò, Biafra, wọ́n bá ṣe wọ́n ní kán ṣe pé àwa náà ta jẹ́ Yorùbá ṣé wípé àlè bá Nàìjíríà jà torí pé àwa náà fẹ́ kúrò ní Nàìjíríà náà, wọ́n bá ṣe wọ́n ní kán lè ṣera wọn bọ́. Kí àwọn ọmọ Yorùbá kí ni wọ́n lè kó pọ̀, kí ni wọ́n lè ṣùjọ wípé àníyàn yìí pọ̀ sẹ́. Àwọn aráàlú òyìnbó tá a dìde fún iṣẹ́ rí pé mo pè wá wípé ará la jẹ́, a kì í ṣọmọ ìlú òyìnbó, a kì í ṣe ọmọ ìlú òyìnbó, torí pé kí ni ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kò dẹ̀ sí àjò lè dàbí ilé. Gbogbo ìyẹn ló ń ṣe wá. Àwọn tó dẹ̀ rí ìlú bòmíì àrígbọ́n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun la ṣe mọ̀ wípé no, wọ́n yẹ kó treat wa, ikọ́ ló ń treat wa. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa tẹ̀ ń sọ̀rọ̀ yìí, sáré bára ṣe ń kan yín, tó bá yẹ pé wọ́n ṣe é fún yín, tẹ̀yìn tẹ́ fẹ́ yọ àyọ̀ àyọ̀bánu tàbí ọ̀nà máa ń sọ, ẹ fẹ́ yọ àyọ̀ jù, àwọn náà máa sọ fún yín pé ẹ rọra nà án, kí lẹ tún fẹ́ fún yín nínú díẹ̀ náà. Àwọn ọmọ ṣàyìn lọ sí school, ìjọba ń san 50%, kí lẹ tún fẹ́? Wọ́n kọ́kọ́ ṣe nǹkan kan because agbára àbọ̀bọ̀ ẹ̀ wàhálà yẹn, ọrùn àwọn ará ní àwọn ẹbí yín tó wà káàkiri, àwọn ni ìyẹn náà. Yorùbá máa ń sọ pé olówó kan láàrin òtòṣì kìíní kan, òun kókó fún ara ẹ̀, ó lọ sí ní, ó lọ sí ní. Kọ́lọ́run má ṣe gbogbo wa lólòṣì, kọ́lọ́run kó ṣàánú gbogbo wa. Ikú wa dàjọ kó àwọn láti dájọ́ gbà tí àwọn táwọn tó wà lóyìnbó tó bá kálá tó bá dájú tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, tó lójú wa ti rí. Àìmá sùn, àìmá wò, meeting lọ́sàn-án, meeting lọ, ẹ tún máa náwó àpò yín. Àwọn kan tún máa gbó yín gan pé owó íńtánẹ́ẹ̀tì ló ń wà. Wọ́n bá wá wo íńtánẹ́ẹ̀tì, bó ló ń lọ sí? Ìbò ló ń náwó íńtánẹ́ẹ̀tì gan sí? Àwọn tó ń lọ tán fi ń ṣiṣẹ́ ìlú tán dúró tán ni. Àjẹlẹ̀ dáwọn tó bá ń lọ náà tán fi ń ṣe tara wọn, tó jẹ́ pé owó iṣẹ́ tó ń ṣe ni o tó gbà tó fi ṣe business nǹkan. Tó bá fẹ́ ṣe YouTube, Facebook, business kí ni ló máa sọ pé fẹ́ ṣe náà? It doesn't matter now. Ìgbà tó bá ti búyàn tó dẹ̀ wá ṣépè, tó bá rí tó kọ́kọ́ ń bẹ̀, it's left to you, but ó depend kí ló wá fi kí ibo ni wọ́n tó tiẹ̀ sí. Tó bá fi kó àwọn ìwọ̀n ẹ kúrò lóko ẹrú ni, tàbí fẹ́ fi tì wọ́n mọ́ko ẹrú, tàbí fẹ́ fi bà tiwọn jẹ́. Torí ẹ̀ gbọ́dọ̀ mi àti sísà mi, gbogbo èyí tá à ń sọ ẹ̀, á ti sọ àti try, but ojú wa ò lè gbà òun náà lélẹ̀. Gbogbo èyí tá a dẹ̀ ń sọ yìí, á ti lọ́gùn lọ́gùn kó tó di pé lè tó ẹ máa ẹ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ kó tó bíi 2.5 years, tó bá sọ pé wọ́n tún ti fẹ́ campaign ìdí, ẹ máa rí pé nǹkan míì lọ́ máa sọ. By that time, wọ́n tún ti máa wá dá nǹkan kan fún wọn, wọ́n tún ti máa pín rice bọ́n ṣe ń pín fún yín, wọ́n máa pín gàrí bọ́n ṣe ń pín fún yín. Ẹ máa rántí àwọn, ẹ ní rántí àwọn ọmọ yín báyìí wípé ẹ sanwó school fún wọn. Ẹ máa rántí, ẹ jẹ́ ká gbọ́ ilé ìtàn kẹwàá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ní ẹlòmíràn ní rántí pé nínú méje nínú àwọn ọmọ wọn lù kan pa lójú lójú rẹ̀, wọ́n lù méjì pa lójú rẹ̀, ìkan wà ní life imprisonment, ìkẹrin wà ní 5 years imprisonment. Wọ́n wá gbàgbé ọ nígbà tó bá tún gbé campaign wá, kò wá ní rántí pé àwọn olóṣèlú yẹn, àwọn náà kó bá òun débi tóun dé yẹn.
Owó ilé a lè sọ o. Owó ilé 1,250 tẹ́lẹ̀, àwọn onílé sọ pé ó ti di 500 o. Wọ́n lọ sọ pé 800,000 ló dà o. Ẹ ṣàánú mẹ̀kúnnù, ẹ rántí pé gbogbo wa la máa kú o. Ẹ rántí ẹsẹ̀ mẹ́fà kò sí ilé ayé ló mọ o. Ilé ẹ rántí, ẹ̀dẹ̀ rántí pé yìí náà bímọ.
Jẹ́ bàbá Tinubu wà sí Sanwó-Olú lọ́wọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ wọ́n máa gbọ́, federal ni wọ́n ṣe báwọn ni bàbá gbogbo wọn. Ó jẹ́ Àbújá.
Ṣe rí pé àwọn tó wà lẹ́kọ̀ọ́ Àwọn náà mú ẹ̀tọ́ máa gbọ́. Àwọn náà máa ń sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n máa ń gbọ́, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń gbọ́. Àwọn ìdílé àwọn èèyàn tó ń sanwó iṣẹ́ tí wọ́n nìyẹn, tó ń sanwó fún lóṣooṣù. Àwọn media tí wọ́n tó ń wo bó ṣe ń lọ, kí ló tún trend lọ́wọ́lọ́wọ́, báwo ló ṣe ń lọ, wọ́n ń gbọ́ pé kí ọ̀gbọ́n ní dáhùn ni, ò ní dáhùn ni.
O ó jẹ́ Lagos State o, ah, ó máa gbọ́ náà. Everything lu káàkiri káàkiri kárajáre ayé ni ara ni mẹ̀kúnnù. Ká tó wá sọ àwọn màmá tí wọ́n ní ọmọ, tí wọ́n lẹ́nì kankan tó máa fìdí wọn, níbo náà fẹ́ kán lọ? Ẹwà àwọn tó ń tọ̀gẹ̀dẹ̀ tó ti ti ọjà ń sìn, gbogbo ọjà wọn á bàjẹ́. Àwọn ẹlòmíì wà nínú wọn, owó kámọ́lẹ́ntè náà ń gbà, wọ́n dẹ̀ gbọ́dọ̀ sanwó. Ẹ̀wọ̀n owó tó wá lọ gbà tí wọ́n fi ra ọjà, tọ́jà yẹn bá bàjẹ́, ibo náà ti fẹ́.
Ẹ má gbàgbé, November lélẹ́yìí o, November la wà yìí o, nínú ọ̀sẹ̀ yìí ni o, nínú ọ̀sẹ̀ yìí ní November, àárín méjì November la wà tá a wà nínú ẹ̀ yìí ni o. Kò ń ṣèbẹ̀rẹ̀ November náà ṣe fún nǹkan báyìí fún wọn yìí o. Ẹ ṣáà gbọ́ tán láwọn làwọn dìbò pé àwọn Yorùbá dẹ̀ ló wọ́n dìbò fún. Eléyìí ò ń ṣe free, kò ń ṣe program 4 years ago, kò ń ṣe ti last year o. Year tá a wà nínú ẹ̀, November 2023, òun là ń sọ yìí o. Ẹ báwo nílùú òyìnbó ṣe ní dá? Ẹ sọ fún mi náà, báwo nílùú òyìnbó ṣe ní dá? Àlọ́ òyìnbó tí ò bímọ, ó ń jẹ ọlá, ó ń jọlá ìjọba. Òun àtẹni tó bímọ, the same thing lọ́jọ́ wa. Ẹlòmíì tó bímọ gan, ó tún fọlá ẹni tí ò bímọ tọrọ ni, tọrẹ ni, ọtọrọ ọ, báwo náà ṣe máa ń pè? Torí nílùú òyìnbó, tó bá ṣiṣẹ́ tó wù ẹ́, tó bá ní tó bá lówó tó dáa ní pension kìíní ẹ̀ tó bá dọjú alẹ́, wà gbowó tó dáa. Ẹni tó wá bímọ tí ò ṣiṣẹ́ púpọ̀, kò yẹ yín sìn, tó bá dọjú alẹ́, tọmọ yẹn ò yọjú sí, owó tó máa gbà táṣẹ́rẹ́ ní lọ́wọ́ ìjọba, ìjọba yìí máa tọ́jú ẹ̀. Ṣé wọ́n lẹ́ni tí ò bímọ tóun bóyá ó nílé méjì, tó bá nílé méjì yẹn, ibi tó máa gbé máa yàtọ̀ sẹ́ni tó bímọ. Ẹni tó bímọ tí ò ṣiṣẹ́ púpọ̀, tó ń gbọ́n ní ọmọ tọmọ yẹn ò bùkátà lé lórí. Tó gbogbo ẹ̀ ló, kí ni mo fẹ́ try láti sọ fún wa ni pé òun wà á ní ó bímọ ò bímọ, ẹ̀tọ́ ẹ̀ wọ̀n níbi dùn ẹ́. Àní way of life tí òyìnbó ń lò yẹn sẹ́, òun ni ìran tí wọ́n ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó gbé ẹ̀sìn yìí wá bá wa. Gbogbo bọ́ ẹ fẹ́ kí gbogbo ìgbésí ayé oníkálukú kó rí, òun náà ló ti rí i bọ́. A lè wá dá òyìnbó lẹ́bi torí àwa nìkan kan ló kó lẹ́rú. Amọ́niṣe ní àfàìmọ́niṣe ní gbogbo àwa Áfíríkà, àwa la pè bẹ́ẹ̀, àwa náà pè bẹ́ẹ̀.
Kan sanwó, àwọn oníbàǹkì ò dẹ̀ ní gbọ́ yẹn. Ṣẹlẹ̀ lẹ́yìn tó wá manage rẹ̀, tọ́jà bá bàjẹ́, báwo ló yẹ fẹ́ rówó san? Ẹ ṣàánú àwọn mẹ̀kúnnù, ẹ máa rántí, kò dáa.
Ó lọ ọjà rẹ̀ yín tà.
Ọṣẹ làwọn ń tà. Wọ́n tún ti ṣọ́ọ̀bù wa, wọ́n tún máa nọ́dá kọ́kọ́, wọ́n tún fi tì í.
Kódà àwọn tó ṣe ń ṣe ìlú wọn lọ́hùn, tó ń ṣe àwọn àgbàlagbà, àwọn ọmọ tó rán níwèé tí yunifásitì tó níṣẹ́, àwọn Greenland tójú jù lọ́sọ̀ gangan tá rán níwèé tó ríṣẹ́, wọ́n bímọ ọlẹ̀, à ń bọ̀ wọn, adẹ̀ ń ta wóróbo. Ẹ ṣàánú wa nà, ẹ ṣàánú wa. Àwọn òjúlé o, ẹ wo oúnjẹ bó ṣe wọ́n, ẹ wàtá bó ṣe wọ́n, ẹ ṣàánú wa. Tá a bá sọ̀rọ̀ orí nǹkan, tá a bá sọ̀rọ̀, kí wọ́n máa sọ́fà níwò yìí nígbà ìgbà la fẹ́ sọ́fà dà. Tá a bá fẹ́ sebẹ̀, kò sáyé gúre, bá a manage owó gúre, wàá ná 2,000 bí 3,000. Sẹ̀mó tún fi 200, 200 tẹ́lẹ̀tẹ́lẹ̀, 700 là ń rà. Kí la ṣe? Kí lè ṣe wa? Rice 1,000. Ẹ́ àwa àmì à ń bẹ lọ́hùn, ẹ ṣàánú wa, ẹ ṣàánú àfi Kristi bẹ̀yìn, àdẹ̀fí mọ́yà ṣáù bẹ̀yìn tá à ń jó.
Àwọn eléyìí ò mọ Kristi, àwọn eléyìí ò mọ mọ́yàṣá. Àwọn eléyìí ti gbé mi, wọ́n ti gbódìndí èèyàn mi. Ọmọ wọn Nàìjíríà mọ́yàṣá ọba ọlọ́run lọ. Ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó ká tó gbé èyí tó tún kà màmá, ká tó gbé wá fún yín.
Àwọn ọmọ Yorùbá.
Tẹ́dà bá.
Àmọ́núrò yẹ kó mọ̀ pẹ́ dá. Torí ẹni tó bá kọ̀ tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà, irú wọn ti bẹ́gi dínà orí ẹgbẹ̀je níjọ. Ìdí àti abárè tí àwọn Yorùbá UK Central ṣe parapọ̀ ṣàṣerò nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọn, tí wọ́n sì ya ọjọ́ kan àrà ọ̀tọ̀ sílẹ̀ fún ìdúpẹ́ lórí ibi àti bẹ̀rẹ̀, ibi abadé àti ibi tá ń lọ láìpẹ́. Àkọ́kọ́ rú ẹ̀ tí àwọn èèkàn lókọ̀lókọ̀ ọmọ Yorùbá lágbàáyé yóò mọ parapọ̀ fún ǹdọ̀kan sọ wípé Olúwa ó ṣe é. Tá a sì ti mọ láǹfààní láti mọ pàdé àwọn olólùfẹ́ wa gbogbo láwọn tí wọ́n jó nígbọ̀wọ́ fún ètò ìdúpẹ́ yìí. Bẹ̀rẹ̀ látòrí Yorùbá UK Central Office fúnra lára wọn gan, tí wọ́n jó ní nǹkan là ń jọ ṣe. Koiki Media tí wọ́n jágbẹnusọ fún Dr. Sunday Igboho Òòṣà. Gbẹ̀dú Magazine ti ká lára rẹ̀. Dr. Zabby Talk Show, Sanfatis FM, gbogbo àpapọ̀ Yorùbá World Congress àti Yorùbá World Media lágbàáyé. Ọjọ́ ọpẹ́ lọ́jọ́ Àbámẹ́ta lẹ́yìn tó jọ́jọ́ 2 oṣù 12 ọdún tí a wà yìí. Ní Abadasha Hacham College, Pips Road Side, Pips Road, London, SE14 5SF, UK, 135 Pips Road, London, SE14 5SF ni ó ti máa wáyé. Bẹ̀rẹ̀ látago 3 ọ̀sán títí di agogo 10 àṣálẹ́ UK time. Ọ̀fẹ́ àti ìrọ̀rùn ní ètò jíjẹ mímu ọjọ́ náà mọ bọ́ sí fún wa. Tá ò sì ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni fún owó ìwọlé. Tó já sí wípé gbogbo ẹni tó bá fẹ́ wá síbi ètò ìgbà yìí lọ́jọ́ náà, ó gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì wọlé rẹ̀ lórí Eventbrite. Lọ́gán tẹ́ ẹ bá ti tẹ First Yorùbá Community in UK Meet and Greet Thanksgiving, lẹ́ọ̀mọ láǹfààní àti forúkọ yín àti àwọn tó bá fẹ́ tẹ̀lé yín wá síbi ayẹyẹ yìí kalẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ má gbàgbé wípé ètò tíkẹ́ẹ̀tì wa yìí dá lórí first come, first serve. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá nírànwọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún wa kí ètò yìí lè wáyé kó dùn kí gbọ́ngbọ́n kan sí i. Bóyá yín náà sì fẹ́ so kéèsì bísínẹ́sì tètò náà bá ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọ wá sí wa látòrí ímeèlì wa ecco@yukgb.org àbí kẹ́ pè wá lórí 07367152852. Bákan náà ní ẹ lè pè 07394056266 tàbí kẹ́ pè 07760986460. Ọjọ́ ìdúpẹ́, ọjọ́ ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá lágbàáyé. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá lágbàáyé.
Àwa la jẹ́ kan já sí oyoyoyoyo Odùduwà àgbẹ̀ wá o.
Gbogbo ọba aládé pátá nílẹ̀ Yorùbá.
A kí wa wípé a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká pàdé ní on the second ní láti ṣe Thanksgiving fún àwọn ọmọ Oòduà, àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Yálà nígbàgbọ́ nínú ọmọ Nàìjíríà, nígbàgbọ́ lórí ẹni tí tó bá tàtijọ́ ọmọ Yorùbá ṣá, torí pé Yorùbá ní mí, Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀. Ẹ lè lọ rewind ẹ̀ so that ẹ lè mọ àdírẹ́sì yẹn, ẹ lè kọ sílẹ̀ tẹ́ bá fẹ́ get in touch pẹ̀lú, bóyá ẹ fẹ́ get in touch pẹ̀lú àwọn èèyàn kan nínú àwọn tó ń organize ètò náà. Ẹ lè pè é náà lágbára Ọlọ́run ọ̀hún fi ní ṣàwátì ní ọjọ́ náà. Gbogbo ẹ̀yin ará London, ẹ̀yin tí wà lágbègbè London, ẹ kú àmójú lọ́nà. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ ní on the second níbi tí a ti fẹ́ ṣe Thanksgiving wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ó ti tó àkókò náà tí gbogbo wa táwọn máa kóra wa ìpàdé ní wàrà wa tì ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ ìlérí náà kò ní jẹ́ lẹ́yìn èmi àti ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká continue. Ẹ má bínú pé mo gbà yín ní àkókò. Ẹ wo lórí nǹkan tí àwọn ìyá yẹn, ẹ wo lórí ìyá tó ṣí fìlà yẹn, ìyá tó jẹ́ Celestial, bóyá Kérúbù ló jẹ́. Ẹ wo irú àwọn ìyá tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ wo bàbá tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tára ń kọ. Kí wọ́n àwọn ọmọ yẹn káwọn ọ̀rẹ́ wọn wá pè wọ́n. Wọ́n ti wá lọ ta pure water, wọn ò rí. Wọ́n lọ ṣe léyìí, wọ́n dẹ̀ tí wọ́n fẹ́ ṣe big guy. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin yìí sí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo wọn lọ́fẹ́ náà. Ìlú ò dáa ká gbogbo nǹkan fún gbogbo ẹ̀ lójú gbọ́ àwọn wo náà fún gbogbo ẹ̀. Ẹlòmíì kàn fẹ́ lọ ra pure water lọ gbọ́n òrí lọ báwọn èèyàn. Ẹ jẹ́ kí n sáré play ẹ̀ fún wa.
Boy now, they don catch am. See wetin don disturb small girl. See am, see this small girl no dey time. Yeah, you dey see that dog. Please, when they say when dog this is edges. Yeah. See where the boy from bring out the girl. Na inside here wey bring out the girl. Na inside here, na inside here. Inside here, na wetin don happen. This come.
Tire. See am here, see am here. Where dem dey find excess money? Excess money, see am here. You go see small boy wey dey drive big car. You go see small boy wey dey drive big car. Na so you go dey.
It's okay. Hey, Yahoo boy, calm down.
E don dey happen live now. E dey happen live. If you see small boy wey get money, you go dey envy am. See am, see where park car, see wetin don do this small girl. See wetin don do this small girl. Don destroy the girl life.
See small girl.
Wait, wait. Oya, go revive this girl. Go revive this girl. Go revive that girl. Go revive this girl.
Go collect the color from motor. Go revive her. Collect the color from motor.
What did you do this girl?
See small girl. Small girl.
What did you do to her? Do it! Do it!
Do it.
Wait, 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 let me call police. Let me call police. Let me call police.
Let me send the police.
No, no be so, no be so. See. See.
Jesus, Jesus.
Wait, wait, let me call police. Let me call police.
Open it.
Ah!
See this one.
2 million.
He's talking about money. Can you imagine? He wants to give 2 million. Rubbish.
Calm down.
Give who 2 million?
Rubbish.
Wetin make you do this girl this thing? Let me tell you. One small girl. See small girl.
Small girl. Can we do? This girl don win 14 years. This one now, she don win 14 years.
Wait. Her name is, hey, calm down. What is her name?
Her name is Becky.
Her name is wetin?
Becky.
Where she from? Where she from?
Please don't take me to police
station. Calm down. Where is she from? Where is she from? Where is she from now?
She from Imo State.
She from Imo State. Now, girlfriend abi? Wetin this girl do?
Your girlfriend.
Wetin this girl do? Listen. No, na so they buy the big motor. See, for this girl. For this girl like this, carry am come to right here. No, no, people no dey see am. They don catch am today.
No, wait, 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 no. No, let me call police. Let's call police. This is a police case.
All right, all right, all right.
Police case now.
Police, come and do this thing. Come and do this thing.
All right, thank you very much. Thank you very much for all of you watching us. You can see what is happening. This is exactly what is going on in the society right now. We are using this opportunity to urge everybody, our youth, our young girls.
Yes, sir.
Please, you people should stay away from fraud. Look at what is causing advising everybody. Be a good citizen of this country. Stay away from crime.
Yes.
Crime does not pay.
Amen.
Sínú iṣẹ́ wọn but àwọn tó bá.
My name is Amankwa Bright.
What?
Amankwa Bright.
À ń gbọ́ káàkiri everywhere pé nǹkan àjálẹ̀ àjálẹ̀ ẹ̀jẹ̀. Why? Àwọn ọmọràn mi fún àwọn ọmọ Nàìjíríà yìí pé fine, àwọn tó bá ń ṣiṣẹ́ kán continue iṣẹ́ wọn, but àwọn tó bá pé olè náà fẹ́ bá jà, wọ́n fẹ́ máa dá àwọn ọmọ ẹlòmíì ní ègbodò. Ọlọ́run àti wọn máa tú àṣírí wọn ní Èkó yìí. Èkó ò gbọdọ̀ bàjẹ́. Ibẹ̀ làwa ti ń jẹun, ibẹ̀ làwa ti ń mu, ibẹ̀ làwa ti ń ṣiṣẹ́. So àwọn ò lè gbàdúrà pé kó bàjẹ́. So gbogbo àwọn tó bá ti ń gbàdúrà pé kó bàjẹ́ àbí káwọn tó ń ṣiṣẹ́ pé kí káwọn máa rọ́wọ́ mú, àwọn náà lágbára Ọlọ́run, àṣírí wọn máa tú lágbára Ọlọ́run Ọba.
The life that we are living today is very dangerous. The cannibals, they are hunting for human flesh. And the herbalists as well, they are the brain behind these problems.
And I want to.
Explain further. You said the herbalist.
The herbalist, The ritualist, the cannibals, they are the source of these problems.
or the ritualist. In what way?
I know within myself that I'm an African man, and I know what is happening within Nigerian set. But what should be the next thing is that Nigerian government should come to the aid of these problems so that the lives of the people will be protected. If you see a strange person in your environment, not let government and police know about it. And that is the only solution that I think that can put in place. Thank you very much.
When I'm hearing the issue, I thought it is a just like play like play. But I come, I observe it through my two eyes, and I see everything.
What did you see?
When I come here, I see a package of nylon. So there is a two-man best for the nylon. So and there are many of nylon printed there, and they load the price. There's one of 200,000. There's one of 300,000 for the light bell.
As you can see, many of us gathered here over this incident that happened yesterday, stroke today. Anyway, well, what actually happened was that there are some suspected ritualists who use human parts. After they capture the people, they slaughter them into parts, sell them to some group of people, which we don't know. But anyway, the fact remains that we are in the volatile state. Everybody is tensed. I get me. We want to know what actually is going on. Then if police want to go by legal means, let them open that place and find out what is going on there. By keeping us on suspense is not the best. Nigerians are angry. Lagosians are angry over what happened. So many families have gone through this way. I get me. If you have a brother who has gone to work, he couldn't return to work, maybe the person has disappeared. So I think nothing need to be done, especially in this area where bushes and abandoned, what you call buildings are being situated. Like as you see at this thing now, I believe even in another tunnel where they caught about two boys who were burnt this morning, which one of the suspects, one of those suspects. I think police should also be equipped by facilities. Like if you go to advanced world, they have a kind of smoke device which they can use to pump into that place. It will push them out of when they are uncomfortable, they will come out of that.
What's your name?
My name is Amankwa Bright.
What?
Amankwa Bright.
Where are you coming from this morning?
I from Oshodi. Oshodi. Yes.
Ẹni sùúrù jáde. What will happen? What will happen? What will happen?
I'm coming. I arrive here. I drop here. Somebody call me Cedar. Then somebody call me Cedar. Ace, Ace. Then I'm not Ace. Then so I don't mind him.
Ah, ẹ má bínú náà, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò níbi tí tá a bá dé yìí. Gbogbo wa la ti rí nǹkan tó rí lè ṣẹlẹ̀, gbogbo wa, ojú gbogbo wa ló ti tó báyìí nísìnyí. Gbogbo èyí tí à ń sọ fún pé Nàìjíríà ti wọlé, ẹ rò pé à ń parọ́, ẹ rò pé ní wá ń dùn ní òun náà nílé. Ẹ wo iye ọmọ tó ń wá ní ojúmọ́ ẹyọ kan, every minute, ẹ wo iye ọmọ tó ń wá, ẹ wo iye gbogbo àwọn àgékù èèyàn tó ń rí. Láì má gbára wa lákòókò, because mi ò ní lè pè. Ẹ wá wo nǹkan tí Lagos State tó ń ṣe wọ́n wá ṣe. Ta ló yẹ kó máa gbádùn jù lọ́wọ́lọ́wọ́ ẹ pé Yorùbá ló ti kọ́kọ́ wọ̀bẹ̀? Ta ló yẹ kó máa gbádùn? Ẹ fẹ́ ká sáré lọ wo fídíò.
What? As you can see, Lagos State locking down cars in front of their premises, which I think is very, very wrong. So look at this in front of, on Adeniran Ogunsanya. This is in front of Clean Plaza.
How can somebody park like this and they are locking their car down? Also in front of slots. Locking people's car down for what? In front of FCMB Bank as well. As you can see, it is extremely wrong. Onadiran Ogunsanya, Surulere. Extremely wrong. How can Lagos State be going around and be locking people's car down? Unless if there is something else on it.
Ṣé ẹ rí, kò síbi tán ti lè gba owó lọ́wọ́ èèyàn báyìí wọ́n ti lọ. Ẹ wo ibi tí wọ́n ti lọ lock mọ́tò down wípé tó pàtì níwájú ilé ibì kan, níwájú ibì kan. Ẹ wo nǹkan tó lọ ṣe lójú wòye yìí. Ẹ jẹ́ ká wo ibi tó bá ọ̀rọ̀ gbé. Ẹ jẹ́ ká sáré because a ti wà ní rush rush báyìí sí. Ẹ̀yin tẹ̀ bá wa ṣe ti bá wa pè, èmi náà ń kí yín. God bless you. Wọ́n ṣe ń kí mi pé mo kú ètò, èmi náà kí gbogbo ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, àwọn kan wà lẹ́pẹ̀ máa ń rúkọ ní comment section ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni, God bless you. Gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń like ẹ̀ náà, mo appreciate yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ tó jẹ́ pé kẹ́ tó wò ó tán, ẹ ti tẹ like. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé gan ni, God bless you. Now.
Tó ń rìnrìn àjò tí wọ́n ti ń kọjá táwọn tẹ́ bá ń lọ sí ìrìn àjò kí ìrìn àjò tí òǹgbẹ sì ń gbẹ yín, ẹ kíyèsára sí irú àwọn omi tẹ́ ẹ máa mu. Ẹ wo bí àwọn ẹni yìí bọ́n ṣe ń rọ omi nínú gọ́tà tí wọ́n sì ń dè pa. Bí wọ́n ṣe ṣe ní tí wọ́n gbé lọ sí ibi tí àwọn èrò tó ń rìnrìn àjò tí wọ́n ti ń kọjá, táwọn èèyàn ó sì ra omi téèyàn á délé tí inú á bẹ̀rẹ̀ sí rùnyàn. Èmi àti yín àní ṣìmú láṣẹ lé ẹ̀yin èèyàn mi.
Now, ṣe rí omi yẹn, wo bí tán ti ń rọ omi mu. Kí ló fà á? Kí ló fà á? Wọ́n ń gbé àwọn èèyàn lọ ń pa wọn. Àwọn tó ń pa àwọn èèyàn sáyé pápápá ni mo fẹ́ jẹ́ ká ṣe. Ẹ wo ìyá àgbàlagbà yìí.
Hand over her to police because according Mama, stay there, stay there, make dem dey see you. Stay there, stay there, make dem see wetin this woman do. Mama, use your mouth talk am again. Wetin you do? Wetin you say you do? See the wrapper wey pack, pour am for ground. Make e no dirty. Okay. See this lady. Nobody wants to touch her because we no know that she don first die. Make e no come die for person hand. Nobody go touch am. So, but now I want to go and hand over her to police because according to the story so far, she said that she has been doing this thing. It's not her fault. So maybe if she get to station, her children go come pick her up for there. Madam, where your children? Where they go? You no get any pikin wey dey around? Where you dey stay?
Ṣe rí ìyá yẹn? Ẹ wò ó, báwo lèmi ṣe fẹ́ gba irú ìyá yìí tó bá tiẹ̀ jẹ́ pé ó sick, tó wá mú tó fi máa wọ ojúlé lọ máa jálé bí àgbàlagbà yìí, kó lọ máa jálé, kó lọ máa fọ́ cupboard? Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Kí lẹ rò pé ó lè ṣe? Irú situation wo lẹ rò pé irú ìyá yìí wà? Brother mi, sister mi, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lọ gbé kí n charity wá wọlé.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa. A fi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ láì fi tẹ̀.
Ẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé, fúnni fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san lẹ́yìn tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Prima Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sórí ètò. Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ẹ̀yin tí a bá ti darapọ̀ lórí charity organization wa yìí, ẹ jẹ́ kan lára, ẹ bá wa jẹ́ kan lára wọn. Ọlọ́run ò ní jẹ́ kí àrọ́mọdọ́mọ tiwa náà kò lè pàpàrà eléyìí kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́, bóyá ₦1,000 ní lóṣù, 500 gan ò kéré, because èèyàn 500 people tó bá dáwọ́ 500 lóṣù, lóye tó jẹ́, lóye tó jẹ́, ó lóye èèyàn tó máa gbọ́ omijé kúrò ní ojú ẹ̀. Brother mi àti sister mi, àrọ́mọdọ́mọ wa ní gbogbo agbára ní agbára ní ọwọ́ Ọlọ́run. Èèyàn kan kì í já wa dé, gbogbo wa la lè jọ ṣe. 1,000 tó bá gbégbá ní nǹkan tá à ń ṣe ní Nàìjíríà, àwọn èèyàn tán. Ẹni tó máa gbọ́ ti Ìbàdàn ó yàtọ̀ sí ẹni tó máa gbọ́ ti Ìlọrin, ẹni tó máa gbọ́ tògùn State ó yàtọ̀ sí ẹni tó máa gbọ́ Lagos State. Torí ẹ̀, kó lọ́ọ́ máa kó má kọ nǹkan dáadáa, kó má kọ̀ fún wa láti ṣe, kó fún wa ní okun àti agbára láti lè ṣe. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ ti pè mí, tẹ́ ẹ ti text mi wípé kí n send account number sí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, ìdílé ló máa rí, àyè ló máa rí. Ẹ̀mí fún àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé àjọ máa ń ṣètò, àwọn ò lè grab nọ́mbà account number yẹn straight. Àwọn fẹ́ láti lè jẹ́ pé ká bá wọn text ní agbára lọ́wọ́ Ọlọ́run, àdúrà wa gbà. Ojú òní tiwa. God bless you. Now.
Fish sellers in Abeokuta after voting APC took to the street to protest hike in prices of commodities.
Kí ló ṣẹlẹ̀? Ẹja ó ti wọ́n. Èló ni sọ́bọ́ndé?
Ẹja tí wọ́n, ẹja tí wọ́n, ẹja tí wọ́n jù.
Kí lẹ fẹ́ kíjọba ṣe? Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba bá wa jẹ.
Ṣé ẹja nìkan ló wọ́n ni? Sọ́bọ́ndé kan 1,000. Bẹ́ẹ̀ni.
Before, kúrúkòrò, we buy 5,000 rate of 24,000.
Èló wà ní, how much is it now?
78,000 naira.
78,000. Ṣé ẹ dìbò? Ṣé ẹ dìbò? Ta lẹ dìbò fún? Ta lẹ dìbò fún? Dàpọ̀.
Òwe Àbújá ńkọ́?
Abuja.
Ta lẹ dìbò fún?
Tinubu la dìbò fún.
Tinubu lẹ dìbò fún.
We vote for Tinubu.
Ẹ Tinubu lẹ dìbò fún. Ẹ ṣé wọn pé Tinubu lẹ dìbò fún? Wọ́n máa rí, ó máa rí. Wow. Ẹ tún sọ.
We want our president to find solution for this thing that is happening for our fish sellers. We are fish sellers, and we want our president to find the solution. The sardine is now 77,000.
Àwọn èèyàn wá rà mọ́, people are not buying again.
The people that are buying it is few.
Okay, they are few.
Yes.
So you are not making sales.
Yes.
Panla kékèké yẹn.
Yes. The fish is too cost now. People are not coming out to buy the fish again. That is what we are fighting for.
Ó máa dé Àbújá.
Ó máa dé Àbújá, ó tiẹ̀ ti dé Àbújá. Àwọn òru ti mẹ̀kúnnù. Ìgbà tí Russia tó bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Ukraine, ẹsẹ̀kẹsẹ̀ níjọba Bìtìkó, àwọn ìjọba kan wọ́n ti ṣàpérò kí ni máa lé o, ó máa affect aráàlú o, ọ̀nà bọ́lá lè gbígbà, níbo la ti lè kọ́ mi, báwo la ṣe lè help aráàlú? A mọ̀ pé ìnira yẹn ń bọ̀ gbọ́, ọ̀nà bọ́lá lè gbégbà, because wọ́n máa lọ stop gas tó ń tà fún wa, a máa mọ̀ ọ́ lára. Wọ́n ti tètè gbégbèsè. Ìgbà tí Tinubu lọ síbẹ̀, ó mọ ìnira tó wà nílẹ̀ already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá sọ pé wọ́n fẹ́ pín mọ́tò, wọ́n fẹ́ rọkọ̀ ojú omi fún ẹ, wọ́n fẹ́ ra bàálù, wọ́n fẹ́ rọkọ̀ òfurufú fún ẹ. Ìyàwó ẹ jẹ́ campaign pé ọmọ onílé ọlọ́nà ní kó tó di pé ẹ débẹ̀, ẹ kàn fẹ́ lọ represent wa ni, ẹ kàn fẹ́ lọ túnlẹ̀ ṣe ni. Ta ló yẹ ká máa rí nínú pépà ní left and right wípé ọkọ̀ sílẹ̀ náà làwọn ọ̀fẹ́ kódà gan bóyá bí ojú 10% nínú owó tiwa gan, a fẹ́ fi ràn yín lọ́wọ́, kẹ́ tó wá ṣe sọ́dọ̀ àwọn Yorùbá kó tó wá pọ̀ wípé wọ́n tiẹ̀ wá mu gàrí ẹ̀ lọ́jọ́ iwájú létà kẹ́ bá wọn ẹ̀kọ́ náà tẹ́tí bẹ̀ ní gbogbo ẹ̀ ló nira wípé ẹ wá sọ pé ó máa da, ó máa da, ó máa da. Ẹ́ kò ṣe pé in short, ẹ wò ó mọ́ kí gbogbo wa pátápátá pé àkókò ọjọ́ ṣe ló ń gbé ẹ̀yin tẹ́tí bá wa pín ètò, mú kí gbogbo ẹ̀yin tẹ́ bá wa tẹ like àti ẹ̀yin tẹ́ fi comment sílẹ̀. God bless you, one love. Ẹ jẹ́ ká tún sáré gbọ́ ilé ìtòrójú ń pọ́n ìlú.
Àwọn oníṣègùn àtàláàfà ewé ọmọ mò ń ta o. Ó di jọ́ yìí, wọ́n ní igbó ti kún, ó ní igbó yẹn ti kún, báwọn kan ń gbé sọnù ni. Wọ́n dẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi o. Ó lóun ò ní gbé jẹ ẹyọ kan ṣe fún mi lẹ́mọ, ẹyọ kan ṣe náà lèmi náà fẹ́, máa máa gé ta fún wọn ni. Ohun tí mo sọ fún ìjọ yẹn lọ́hùn. Àwọn oníṣègùn àtàláàfà àtàwọn Christian àti babaláwo, àwọn tán máa ń rà nìyẹn. Mi mọ irú oògùn tán fi ń ṣe, àmọ́ ṣá mo ṣe ń gbọ́, oògùn dáadáa náà fi ń ṣe. Wọ́n ní tán bá gbẹ̀bí tó bá fẹ́ yíwọ́, wọ́n náà máa ń lò fún, wọ́n dẹ̀ tún máa ń lò fún nǹkan míì. Mi mọ irú nǹkan míì tó ti ń lò fún, ń jẹ́ kí n máa tà nìyẹn. Ọdún kejì tí mo ti ń torí ni ẹran yẹn gba tán béèrè, kò tí ì ju bí oṣù 6 lọ. Gbúgbẹ̀dẹ ni ó máa gé, á gé wá, àwa dẹ̀ dà sí inú ọtí. Eléyìí ló rà 200. Wọ́n
Ṣẹgbọ́n, ṣẹgbọ́n, ọmọ èèyàn ọlọ́mọ ń dànù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń ṣe ní burial ground. Bàbá wọn rò pé káwọn máa mọ̀ pé àwọn máa dànù. Èèyàn eléèyàn, ẹni ẹlẹ́ni, èèyàn eléèyàn tó kú, àwọn wá ń tà fún wọn. Ẹ ṣáà gbọ́, tàbí ẹ jẹ́ n tún gbé padà sẹ́yìn, ẹ jẹ́ n gbé padà sẹ́yìn bẹ́ẹ̀.
Wọ́n fi ń ṣe, àmọ́ ṣá mo ṣe ń gbọ́, oògùn dáadáa náà fi ń ṣe. Wọ́n ní tán bá wọn ni ohun tí mo sọ fún ìjọ yẹn lọ́hùn. Àwọn oníṣègùn àtàláàfà àtàwọn Christian àti babaláwo àwọn tó.
A ní kọ́ ní kí gbogbo everybody kó gbá wọlé, kó ní kálukú máa ṣe prayer nínú ilé. Ẹ jẹ́ a campaign fún kó ní kálukú kó gbá wọlé. Ìjọba Nàìjíríà ò ní ṣe tó láwọn àti pásítọ̀ àtàwọn àáfàá kọ̀ọ̀kan náà àti babaláwo wọn náà wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó mọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Àní kó ní kálukú máa ṣe gbogbo ẹ̀ nínú yàrá ẹ̀.
Kóníkàlùkù máa ṣe prayer nínú yàrá ẹ̀, kán ti mọ́ṣáláṣí, kán ti ṣọ́ọ̀ṣì, kán ti lédi, kán ti everywhere. Bóyá kán bá ṣe fún bíi 2 years, bóyá a lè rí ìyípadà. Ẹ ṣáà gbọ́ àwọn tán lọ́wọ́ rà. Ṣe gbọ́ rí pọ́n ní èèyàn kan tí ò mọ Jésù wà? Ẹgbẹ́ pọ́n ní èèyàn kan tí ò mọ Ànábì wà? Ṣe gbọ́ pọ́n ní èèyàn kan tí ò mọ Ọ̀rúnmìlà? Ṣe gbọ́ pé wà? Ẹni tó ní òkè o, free thinker ni mí, tàbí ẹni tó jẹ́ pé òkè atheist tiẹ̀ ni mí, mi ò gbàgbọ́ pé ọ̀nà wà, àwọn èèyàn jẹ́ dáhùn ìpáwọn èèyàn wà yẹn. Ṣé táwọn fẹ́ lọ sírú bíbà ẹ́?
Wọ́n máa ń rà nìyẹn. Mi mọ irú oògùn tán fi ń ṣe, àmọ́ ṣá mo ṣe ń gbọ́, oògùn dáadáa náà fi ń ṣe. Wọ́n ní tán bá gbẹ̀bí tó bá fẹ́ yíwọ́, wọ́n náà máa ń lò fún, wọ́n dẹ̀ tún máa ń lò fún nǹkan míì. Mi mọ irú nǹkan míì tó ti ń lò fún ń jẹ́ kí n máa tà nìyẹn. Ọdún kejì tí mo ti ń torí nì ẹran yẹn gba tán béèrè, kò tí ì ju bí oṣù 6 lọ. Gbúgbẹ̀dẹ ni ó máa gé, á gé wá, àwa dẹ̀ dà sí inú ọtí. Eléyìí ló náà rà 200. Wọ́n ṣe ń rà nìyẹn. Òun náà rí bá a ṣe gé títìtì táńtọ́ lọ́hùn, òun náà ló ń gbé wá fún mi. Ibi tó ti ń sin òkú, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́. Ìgbà tó ní tẹ́ yẹn ti kún, ó ní àwọn máa ń sọ orí yẹn nù, ó náà dẹ̀ náà máa ń rà. Mo ní tètọ́ náà máa ń rà, àmọ́ ṣé mi ò tà rí. Bẹ́ẹ̀ bá máa tà fún mi, ẹyọ kọ̀ọ̀kan oníkẹ́ máa gbé fún mi. Bá a ṣe dọ̀rẹ́ nìyẹn. Ọdún 2 náà ni o, mi ì dẹ̀ gbé jẹ́yọ kọ̀ọ̀kan lọ láyé mi o, torí bá a bá gé ń oṣù 6, ẹ lè máa rẹ̀ ní béèrè ń gbà mí, alẹ́ máa ta kéékèèké tá a bá gé yẹn tán. Ẹyọ.
I just saw something. Good evening, everybody. I am Olawale by name. I'm not a content creator, but I just saw something strange today, tonight, that I decide to share with people, and I have to share it to curb all these ritualists, to curb the ritualists, and I repeat, to curb them. I'm opportune to be in Abuja tonight, so somewhere around Gwagwalada. Those who are familiar with the place, you know Wazobia Park. You know that place is very rowdy with different tribes. I went there to come and take my dinner, as usual, being a site man. On getting there, the food vendor was attending to people, and so one of the people just finished eating. He stood up while I was trying to sit, and I saw one old man looking like a mad man. An old man dressed like a mad man. This man just
Ẹ má bínú, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Tó bá ṣe lè ní, tó bá ṣe lẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègèdè ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò ló ń tẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Degun Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. Ẹ̀lú wọn ní +234805217 1.
294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola Sansan Nigeria Limited, wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Sabola Sun Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.
Ẹ káàbọ̀ sórí ètò padà lẹ́ẹ̀kan sí lẹ́yìn ẹ̀yìn bàbá àti àbúrò kò bẹ̀rẹ̀ sí.
Came to where that man just finished eating food. He dipped his hand in the plate of the soup of that man that just left and took the bones that are there. Only the bones, small, small bones, about two bones. Immediately he took it, he went away. He went away, and I was looking at him straight to where he was going. I expected that maybe somebody that all these beggars, maybe he's part of them. I expected him to put it in his mouth if he wanted to eat it. But no. On the contrary, I sat down, I ordered for my own food. In a twinkle of an eye, an old woman just came from that spot where that man left. It's not a dream. Oh. So when the woman came, she sat by my side too. Very aged woman. She sat by my side. She did not place order for anything. She was just talking. So as I was eating, okay, bones came with my own meat. So from there, I was like, okay, is there any gutter here? Let me throw this thing away. Unfortunately, there was no gutter around me. And I saw this woman sitting by my side there, looking at those of us that bought food and eating. Immediately I finished my food, I packed the three bones and I did as if I wanted to throw it away by my side like this. From there, I put it everything in my mouth. They are here. I put them back in my mouth, washed my hand, and while washing my hand, I saw that old woman looking at the direction of where I put my hand before, looking at where I dropped the bones. She didn't see me when I put it in my mouth. I'm here with the bones. So I'm just making this video. I'm making it to alert people. It's not only manhood or womanhood or womanhood or whatever that is getting lost in Abuja again. They are using other strategy. Other strategy. Like this one that I just experienced tonight. It was God that saved me, not by my power, by my might. So please, people of God, the whole universe, let's be watchful. Let's be careful. And some of these little, little children are there. I've seen them in Yola. Once they pack it, they will eat it right before you. But this man took it away while the woman was watching. I don't know what will happen to others that are still sitting there. But please, please, to save
Kò ní bàjẹ́ fún wa, kò ní fẹ́ bàjẹ́ fún wa. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò mi pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, láti ẹ̀kan tí a ti bẹ̀rẹ̀ tòní náà wá rí èwo gangan ló jẹ́ positive nínú gbogbo nǹkan tó jẹ́ bí wọ́n ní wọn ká sọ́yìn lọ. Ṣáwa la bàjẹ́, àwọn tó bàjẹ́ wọ́n ti gbé sílẹ̀, wọ́n dẹ̀ fẹ́ máa bàjẹ́ lọ ni. Òun la sọ pé no going back. Ẹ̀yin náà bá mi fi comment tí yín náà sílẹ̀, báwo lẹ ṣe rí sí gbogbo ìta ti ṣe látẹ̀kùn yìí? Kí ni comment tí ẹ̀yin náà sọ sí? Ẹ bá wa fi comment sílẹ̀. Ẹ má gbàgbé láti bá wa ṣe ẹ̀kọ́ jẹ́ àwọn ọ̀gá àwọn ojúwòye nínú iṣẹ́ yẹn àti gbogbo àwọn tó kù náà, torí wọn máa tó bẹ̀rẹ̀ sí ní máa campaign fún wọn kí wọ́n lè mọ̀ wípé kọ́ béèrè lọ́wọ́ wọn Ẹ̀yin tójú wòye tàbí tí ń bá gbà kán tó bí yín làwọn parent irú lady tó ń sọ̀rọ̀ yìí, a máa rọ́mọ 30 years, 40 years níbẹ̀. Àwọn ìyá yín ní kò dáa, ẹ̀yin náà ní kò dáa, àwọn ọmọ yín náà tún ní kò dáa ń sìn. A ní ká dìde, ká jọ máa lọ bí wípé aláàtúnṣe Nàìjíríà mọ́sẹ̀ nǹkan ta ní tó wá. Ìlú tí ò tó ilẹ̀ Yorùbá wọ́n ń dá dúró, a rí wọn ni kò ń ṣe pé ẹ̀fẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run àgbà fún Ọlọ́run ní lójú ọ̀rọ̀ wa ni mo kí gbogbo wa. Ẹ má jẹ́ ká celebrate ara wa nígbà tá a bá sí láyé. Ọ̀rọ̀ charity, ẹ jẹ́ ká jọ dá sí, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ẹ jẹ́ ká nu ojú kúrò lójú àwọn kan. Àwọn ọmọdọ́mọ tiwa náà kò lè gbégbá bára ní agbára ní ọwọ́ Ọlọ́run.
Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ah, ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí adágbé àti adásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tá ò rí tiẹ̀ rò nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ́ èèyàn wọ̀nyí, ẹ̀ ń sunkún fóòkù, ẹ dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ, ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé, ẹ support mi nígbà tí mo lè rí, ẹ encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùn jù láti gbé.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì. Ẹ jẹ́ ká celebrate ara wa, ẹ support mi. Ìyá mi, bàbá mi, ojú òní tì wá. Ẹ jẹ́ ká jọ ṣe ọ̀rọ̀ charity, ẹ jẹ́ ká jọ nu omijé lójú àwọn kan. Ẹ jẹ́ ká jọ prepare kí la lè gbé, kí la lè ṣe fún àwọn tó jẹ́ wípé a lè surprise wọn fún December tó ń bọ̀ lọ́nà. Gẹ́gẹ́ bó jẹ́ wípé àbáyẹ̀wò kan ṣọ̀tá Mùsùlùmí, èyí táwa ń ṣe yìí, à ń béèrè. A ní ọmọ Mùsùlùmí tó wà ní school, a ní Mùsùlùmí tí à ń ràn lọ́wọ́, a ní Christian tó wà ní school tá à ń sanwó school ẹ̀, a ní ẹni tá àti ẹ̀ á béèrè ẹ̀sìn, ìjọ́mọ ènìyàn làwa ń wò, ìjọ́mọ ènìyàn. A ẹ̀ bá béèrè. Tá a bá lọ sí hospital pé a fẹ́ lọ ṣe ìtọrẹ àánú, à ní béèrè pé jọ ẹ Christian ni o àti Muslim mẹ́fà, ìjẹ́ ọmọ ènìyàn òun làwa dúró lé lórí. Torí bó ṣe ṣẹlẹ̀, aláǹ láti rí nǹkan kan kọ́ lára òyìnbó sẹ̀. Ìgbà tí gbogbo Áfíríkà tó kó wa, tó máa máa kó wa, wọn ò ní béèrè lọ́wọ́ ẹ pé ẹ ṣó lóríṣà ni wọ́n, ṣé Christian ni ẹ, ṣé Mùsùlùmí ni ẹ, náà nǹkan tó bá jẹ́ tó ẹ̀ wọ́n máa ṣe fún un. Ní tèmi náà dúró lé lórí. God bless you. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ṣe rí. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ donate bóyá wíṣẹ̀ fún wa, tó bá mọ iye tó ń tà, tó bá fẹ́ send ẹ̀ sí mi pé kí n rà, máa send gbogbo everything sí mi, ẹ̀ máa rí pé ẹ máa rí picture, máa rí fídíò. Ẹ̀yin tó bá lè jẹ́ wípé ẹ mọ bẹ́ ṣe lè jẹ́ kó dé ọwọ́ mi, a ní àwọn tí a fẹ́ gbé wíṣẹ̀ fún. Ẹ ṣé gan ni, God bless you. Bíbá làwọn ètò wá sí lọ́jọ́ títí yìí. Ẹ̀yin tó bá lè jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa kọ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ní àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ àwọn ayọ̀fẹ́ yìí. Kí lẹ máa ṣe fún wa? Ẹ bá wa subscribe so that anytime tó bá ṣe program, ẹ lè máa rí notification. Gbogbo ẹ̀yin tá a lè ti jọ jẹ́ ẹbí kan náà, ará kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kí i pé a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Èmi ò ní ṣì wí, ẹ̀yin náà ò ní ṣì wí gbọ́. Ẹnu máa ń gbèyàn nígbà míì o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ń bá mi tuntun, bẹ́ẹ̀ ṣe máa ń bá mi correct. Ojú ò ní tì yín, Ọlọ́run ò ní ṣe yín náà ní ẹ̀mí nìkan. God bless you. Bye for now. Kí Ọlọ́run kó jí wá sí ayé. Ó dàárọ̀.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.